Yìí ní 2027.
إذا كنت في حاجة مرسلا.
Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, gbogbo wa yìí, bí gbogbo èèyàn tiẹ̀ lè sọ, ẹnu tèmi gbà kí n sọ pé wọ́n ṣe dáadáa.
إذا كنت في حاجة مرسلا.
Mo sọ ọ̀rọ̀ kan jímọ̀, mo tún tún sọ ní màpó lánàá. Mo ní mo challenge gbogbo ẹ̀yin tẹ́ ẹ jù wá lọ àti àwa tá a kéré sí yín tá à ń bẹ̀ yìí. Mo ní nílẹ̀ Yorùbá yìí, èmi ò tí ì gbọ́ rí, mi ì sì rí rí. Ṣùgbọ́n I stand to be corrected, torí pé ẹni tó bá wà ní academics kò gbọ́dọ̀ sọ̀rọ̀ kó ní bẹ́ẹ̀ náà lórí ẹlòmíì ò gbọ́dọ̀ ní opinion. Mo ní èmi ò rí gómìnà kan rí ilẹ̀ Yorùbá tó fún Muslim community state ẹ̀ ní bọ́ọ̀sì méje lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Èmi ní o, mi ò sọ ẹ̀yin bàbá wa o. Àwọn gómìnà, both dead and alive, lẹ́ẹ̀kan náà, níjọ́ kan náà, ó kó bọ́ọ̀sì méje fún Muslim community. Bóyá ń fún wọn ní kọ̀ọ̀kan, mi ò lè sọ o, ṣùgbọ́n níjọ́ kan náà, eléyìí ó jẹ́ ká lè sọ pé gómìnà wa ṣe dáadáa. A nífẹ̀ẹ́ wọn gan, ṣùgbọ́n a nífẹ̀ẹ́ ẹ̀sìn wa jù wọ́n lọ.
إذا كنت في حاجة مرسلا فأرسل حكيما ولا توصي.
Gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú yẹn, including ẹgbẹ́ òṣèlú gómìnà fúnra wọn, kálukú wọn wá wá ẹni tí wọ́n fẹ́ ránṣẹ́ ní ìsìn ní 2027 ní Ọ̀yọ́ State tá a wà yìí.
إذا كنت في حاجة مرسلا.
Ẹ̀rù ń ba kálukú wọn, àmẹ́ni tí wọ́n fẹ́ mú wọn, àmẹ́ni tó fẹ́ mú. Ẹgbẹ́ òṣèlú kankan àmẹ́ni tó fẹ́ mú. They are all confused. Wọ́n wà confused, wọn àmẹ́ni tó fẹ́ mú, torí wọn àmẹ́ni tí wọ́n fẹ́ mú síta tó máa wà acceptable sí àwa aráàlú. Ẹ o, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe lèmi bẹ́ẹ̀ kọ́ yín.
إذا كنت في حاجة مرسلا.
Tá ẹ bá fẹ́ mú yàn, ánsìlà kí
فأرسل
ẹ wo ẹni tó pọlọ ẹ pé.
ولا توصه.
Ẹni tó lóye, ẹni tó ní ìrírí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí kẹnu ju kákan gbẹ́ nìkan síbẹ̀ lọ o. Gómìnà wa sọ kinní kan tó dùn mọ́ gbogbo wa nú.
حياكم الله.
Ẹni tó bá lóun fẹ́ jẹ gómìnà, á sọ pé gómìnà nínú mi ìfẹ́ ẹni tó fẹ́ lóyà sí mi, ṣùgbọ́n ẹni tó fẹ́ lóyà sí state, ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn dùn mọ́ yọ̀?
حياكم الله.
Gbogbo wa ló dùn mọ́, ọ̀rọ̀ yẹn dùn mọ́ wa, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò tí ì dùn mọ́ wa tó. Ó dìgbà tá a bá rí tí iṣẹ́ tẹ̀lé ọ̀rọ̀.
إذا كنت في حاجة مرسلا فأرسل حكيما ولا توصه.
Gbogbo ẹ̀yẹ ẹgbẹ́ òṣèlú tó kù náà, gbogbo yín, irú tí gómìnà wa sọ yẹn, òun ni ká ẹ ronú ẹ̀. Gbogbo yín, gbogbo ẹ̀yẹ ẹgbẹ́ òṣèlú tó kù, irú tí gómìnà wa sọ yẹn ni ká ẹ ronú ẹ̀. Ẹni tí ò ní ṣe pé ó kàn fẹ́ loyal sí ẹgbẹ́ ẹ̀, ẹni tó fẹ́ loyal sí individual kan kọ́ là ń fẹ́ o, ṣùgbọ́n ẹni tó fẹ́ loyal, loyalty to the progress of the state ló wà important sáwà.
وذو الحق لا تنطقن حقه.
Òkè dáadáa.
وذو الحق لا تنقصن حقه، فإن الخطيئة في نقصه، ولا تارزن فروض أمره، حريص مداو على حرصه.
Bàbá wa tí wọ́n ń kíyàn yìí, ẹjọ́ bá ń fún alága.
وذو الحق لا تنقصن حقه.
Ẹ wá gbọ́, ṣe rí àwa Mùsùlùmí Ọ̀yọ́ State, àwa ni Zule Haki látàǹkì sọ́nà kọ̀wú. Àwa la lẹ́tọ̀ọ́ kẹ́ẹ̀yàn ní gómìnà ní 2027. Tẹ́ ẹ bá ti lọ yan ẹni tí kì í ṣe Mùsùlùmí, ẹ fẹ̀tọ́ wa dùn wá nìyẹn, ẹ lè rí support wa.
وذو الحق لا تنقصن حقه.
Ẹ wọ́n sẹ́rí.
لا تنقصن حقه.
Ẹ máa gbọ́, ṣé ẹ mọ̀ pé mo sọ fọ́rọ̀ tí mo ń sọ wọn ọ̀ràn mi?
حياكم الله.
Nísìnyí lọ́wọ́ sọ pé ààrẹ lọ́wọ́, ààrẹ ọ̀ràn mi ń ṣẹ́.
Rárá.
Ẹ kú mọ topic tá ààrẹ mú ọ̀yọ́.
A lè ti sọ.
Mo sì sọ.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí lọ́wọ́ sọ pé ìmọ̀ọ́mọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn o, Olúbàdàn ti pè kó tó débí. Rárá. Olúbàdàn bá mi sọ. Bàbá ìmọ̀ọ́mọ̀ Ìbàdàn lọ́rọ̀ wọn ọ̀ràn mi.
Rárá.
Kódà má sọ pé ìmọ̀ọ́mọ̀ Ògbómọ̀ṣọ́ gan ní sọ̀rọ̀ tó Ògbómọ̀ṣọ́ ọ̀ràn mi ń sọ.
حياكم الله.
Tọ́lá Yunus Olúṣínà Ayílára ló sọ̀rọ̀ yìí.
وذو الحق لا تنقصن حقه.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, Ògbómọ̀ṣọ́ kọ́ ló rán mi.
حياكم الله.
Ìbàdàn rán mi. Ẹnìkan kan rán mi. Èmi ni mo ṣe kí ni o. Torí ẹ̀ bá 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 yàn jà, èmi ni ọmọ bá jà.
وذو الحق لا تنقصن حقه.
Ọba Rúlà Ákì, ẹni tó lẹ́tọ̀ọ́ kó jókòó gẹ́gẹ́ bí gómìnà Ọ̀yọ́ State ní 2027, Mùsùlùmí ló gbọ́dọ̀ jẹ́.
فإن الخطيئة في نقصه.
Gbogbo ẹgbẹ́ òṣèlú tó bá gbé ẹlòmíín lẹ̀ tí kì í ṣe mùsùlùmí, ẹni yẹn ó ṣe tán nìyẹn láti fi ẹ̀tọ́ wa dùn wá. Ọlọ́run ó fẹ̀tọ́ tiẹ̀ náà dùn láti sánmọ̀.
ولا تحرصن فروق أمره حريص مضاء على حرصه.
Ààrẹ, ṣé mo wí dá?
حياكم الله.
Ẹgbẹ́ orúkọ náà tóbi.
الله أكبر.
Ààrẹ sọ pé mo wí dá.
حياكم الله.
Torí bẹ́ẹ̀, ẹgbẹ́ A, mùsùlùmí la fẹ́ ní candidate. Ẹgbẹ́ B, mùsùlùmí la fẹ́ ní candidate.
حياكم الله.
Ẹgbẹ́ C, mùsùlùmí la fẹ́ ní candidate.
حياكم الله.
Ẹ̀hẹ́n. Bàbá wa ààrẹ ṣàdúrà kan lẹ́ǹkan. Wọ́n ní gómìnà ṣe ìfitọ́rù fún wa níjì ìlú gbọ́lá wa ń bẹ̀. A sì gbádùn ìfitọ́rù yẹn dáadáa.
Ó ṣe dáadáa.
Kódà àkọ́kọ́ ọgbà nìyẹn tí mo rí i dáadáa báyìí, mo rí i dáadáa ni o. Bá a ṣe ń jẹun, gómìnà náà ń jẹun.
حياكم الله.
Alọ kan jẹ ló tí gómìnà ní àwọn ń fi nǹkan sẹ́nu ẹ̀sìn ká mi lẹ̀, ká mi lẹ̀. Ọwọ́ náà ń dọ́gbọ́n, ṣùgbọ́n eléyìí tá a ṣe ní sọ́sọ́sẹ̀ tó lọ náà kọ́.
Thursday.
Gómìnà gbogbo àjọ ń bùrẹ̀sì ẹnu ní tá àjọ ń bù. Gómìnà sọ pé wọ́n ká wọn lẹ̀, wọ́n ká wọn lẹ̀. Ìyẹn dùn mọ́ wa pé gómìnà náà darapọ̀ mọ́ wa níbi ìṣínú.
حياكم الله.
Gómìnà sọ fún apáwẹ̀ méjì làwọn ń gbà papọ̀ ní tiwọn, ó dẹ̀ wọ́n understandable.
Àti lẹ́ǹtì.
Wọ́n gba Ramadan, wọ́n gba lẹ́ǹtì. Kò jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run kọ́ bá ìbáríkà sí.
Àmín.
Ààrẹ wá sọ kinní kan tí mo fẹ́ lò ń bẹ̀.
حياكم الله.
Ààrẹ sọ pé gómìnà wọ́n nírọ̀ ẹ̀ ìfitọ́rù ẹyọ kan tó kù táwọn fẹ́ ṣe, táwọn dẹ̀ máa ṣe.
Insha Allah.
Àwọn máa ṣe ìfitọ́rù ẹyọ kan sí fún wa. Wọ́n wá ṣe ládùúgbà pé tó bá dijọ́ náà, torí ipá ti dìbò tán before ọjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Tó bá dijọ́ náà, Ọlọ́run bá wa fi gómìnà wa sínú dùnnú. Ẹ bá a ṣàmì dáadáa.
Àmín.
Ọlọ́run má bà gómìnà jẹ́ ńjọ́ náà.
Àmín.
Ṣé mọ̀ pé bọ́bá ní bá mi náà, àṣà lọ bẹ̀, á máa sọ ẹnu, ó lè má lọ.
حياكم الله.
Á máa sọ nǹkan ló lè má lọ. Ṣùgbọ́n bá a bá ń sọ ẹnu, tó bá dijọ́ náà, ọlọ́jọ́ máa lọ.
Àmín.
Ọlọ́jọ́ máa lọ.
Àmín.
Ká gba pléètì méjì, ká gba mẹ́ta, ká gba mẹ́rin.
Ká gba mẹ́ta, Ká gba mẹ́rin.
Ká tún wá sọ fún gómìnà pé lẹ́yìn tá a jẹ kejì, ìkẹta, ìkẹrin A ní ìdí take away láti lọ jẹ sàrí lé.
A ní ìdí take away.
Bẹ́ẹ̀ ni kọ́lọ́ jẹ́ ọjẹ́.
Àmín.
Ṣé ẹ rí kó lè jẹ́ bẹ́ẹ̀ tán dáadáa kí gómìnà má fún wa ní candidate tí kì í ṣe mùsùlùmí o.
حياكم الله.
Kí gómìnà fún wa ní candidate tó jẹ́ mùsùlùmí.
Mùsùlùmí.
Ẹ̀rọ kan ẹ má kàn wá yan nìkan pé ṣé bí mùsùlùmí náà ni, bẹ́ẹ̀ kọ́ o.
Ara.
Ni mo fi sọ yí pé fàṣàwìr làbíìbàn.
وإن باب أمر عليك الدواء فشاور لبيبا ولا تعصيه.
Ni mo sọ pé kẹ́ ẹ tó yàn náà, ẹ consult wide.
حياكم الله.
Ó lè jẹ́ mùsùlùmí tí ó tẹ́ a lọ́rùn. Ẹ bá bàbá wa ààrẹ sọ̀rọ̀.
حياكم الله.
Ẹ bá bàbá wa Olúbàdàn sọ̀rọ̀. Bàbá deputy governor ìkan náà làwa àti wọn.
Làwa àti wọn.
Ẹ bá wọn sọ̀rọ̀. Lẹ́kùn tí wọn ó ṣí sílé, ó tún ṣí síta. Bàbá wa ìgbà ìmáàmù Ìbàdàn, ẹ bá wọn sọ̀rọ̀. Bàbá wa ìmáàmù àgbà ní Bàràpá, ẹ bá wọn sọ̀rọ̀. Bàbá wa ìmáàmù Sẹ́yìn lókè Ògùn, ẹ bá wọn sọ̀rọ̀. Bàbá wa ìmáàmù àgbà lọ́yọ̀ọ́, ẹ bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ti ẹ̀bí mi ọmọ wọn sọ̀rọ̀, èyí tẹ́ ẹ ti bá wọn àgbàlagbà sọ̀rọ̀, ó ti tó wa. Subhana rabbika.
The next governor, Mùsùlùmí ló yẹ kó jẹ́. Mo fẹ́ bẹ̀ yìí ní ẹ gbàdúrà o, because ọkàn ọba àtìjòyè ọwọ́ Ọlọ́run ló wà. Ẹ gbàdúrà kọ́lọ́run yàn fún wa. Ó yan ẹni tí a lè continue iṣẹ́ tí à ń ṣe yìí, tá a lè tẹ̀síwájú. Mo kúkú ti sọ pé kí wọ́n mú statistic wá.
Fún mi at the appropriate time, má ṣe ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn senators tó ń represent Ọ̀yọ́ State l'Abuja, mùsùlùmí làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bẹ́ẹ̀ ni Senator Sharafadeen Alli, Yunus Akintunde àti Fatai Buhari. Ní sáà tí ó lọ before eléyìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó represent Ọ̀yọ́ State, mùsùlùmí náà ni wọ́n. Kọ́lá Balógun, Fatai Buhari àti Senator Teslim Fọlárìn. Ní sáà tó lọ before ìyẹn, àwọn tó represent Ọ̀yọ́ State, mùsùlùmí ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Bẹ́ẹ̀ ni Senator Ridwan Sọjí Àkànbí, Senator Monsura Sumonu àti Senator Fatai Buhari. Àwa ò fi ṣé ìbò mùsùlùmí nìkan ló gbé wọn wọlé nígbà yẹn. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní kẹ́ ẹ gbàdúrà fún, àdúrà wa sì gbà. Gbogbo ètò tó yẹ kí wọ́n ṣe, mo nígbàgbọ́ pé wọ́n ti ṣe, ṣùgbọ́n àwa náà a ní sùn títí títí tí ẹ fi lọ, tí ẹ fi padà wá bá wa láyọ̀ àtàlàáfíà.